Ẹ̀yin olófo, ọba gúúsù, ọba tó ń lìgò òbò, ọba tó ń lá píópíó, ọba tó ń lá píópíó, ọba apààyàn.
Still on justice for Mohbad, so many accusing fingers pointing at Oba Elegushi. Now the question is, Oba, why? Why would you allow Wunmi push you this hard to do the things you do? Guys, make una see with una eyes this angry man as he come expose everything, all the hidden secrets. Im don come out, come expose am as e take be. Make una abeg subscribe to my channel, click on the notification bell, give this video a thumbs up. Make we all gather watch am as e dey hot.
Lórí burúkú nílé tẹ kó sì gbọ́n, ẹ̀ lè bọ́nú ẹ̀, ẹ̀ lè bọ́nú ẹ̀. Ẹ̀yin olófo, ọba gúúsù, ọba tó ń lìgò òbò, ọba tó ń lá píópíó, ọba tó ń lá píópíó, ọba apààyàn. O ń lọ́wọ́ agbára, o ń dóyàwó ọmọ inú ẹ, o tún ní kó gbẹ̀mí ẹ̀. Ogun máa pa ẹ́, Saheed. O ò ní sóríire. Kí ló ń bọ̀ lókè tí lẹ́yìn ní gbà? Ọba arọ lèmi o, arọ ni mímì lẹ́sẹ̀ mi ò lọ́wọ́, àyà mi gbé. Ojoojúmọ́ tí bá jí ni máa ń rántí pé anytime làwọn pípù ilé dé, mo lè súnṣẹ́. Kò ń ṣe ní kò ń ṣàná. Tí bá débẹ̀ máa wọrun ni. Yes, mi ìfẹ́ mọ bóyá ilé tó kó nǹkan kó wá sáré èèyàn 300 fúnra wọn. Ọjọ́kọjọ́ kan bọ̀, I will come out. Mi ìdẹ̀ ní stop tá a bá rí justice yẹn. Ibẹ̀ ló máa ti mọ̀ parọ́ ilé ewúrẹ́ ni kò ń gbọ́ràn. Òun dóyàwó ọmọ inú ẹ, Saheed Adémọ́lá ọba Ẹlẹ́gùṣì, òun dóyàwó ọmọ inú ẹ. Ẹ̀yin tẹ̀mẹ́ power tap, àwọn ọlọ́tẹ̀ tí ń dé o. Òun dóyàwó ọmọ inú ẹ, o tún ní kó pa á. Ayé àtijọ́ ló ti ń gbẹ́sẹ̀ lé ìyàwó èèyàn tí ò sí nǹkan tó máa ṣe àbí. Àmọ́ ayé ìsìn, ìwọ gbẹ́sẹ̀ lé, o tún ní kó pa. Ogun máa pa ẹ́, ogun máa pa àwọn tó rán. Ẹ̀yin Sam Larry àti Naira Marley, ṣe ráyé yín nínú àwẹ̀. Àáfàá wa ká yín mọ́lé, ó tún ṣe kí ni? Ó tún gégùn fún yín pé gbogbo àwọn tó bá pa ọmọ yìí, wọn ò ní nísìn. Ojú Sam Larry àti Naira Marley tó bá finá sí, ẹ máa light sìgá. Ẹ wo, ọkàn ya yín ò ní balẹ̀. Wúmi màá sin mímọ́ yín padà ń bọ̀ o. Wàá rò bí babaláwo kan ti bá ẹ ṣoògùn pé kí n mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ. Mi ò mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ o, òògùn ẹ̀rọ̀fọ̀. Mi ò mẹ́nu kúrò lọ́rọ̀ ẹ o. Mo tún fẹ́ drag àwọn eléyìí díẹ̀ ni o, kí n tún fún ẹ nísinmi díẹ̀. Kò yẹ àwa náà láì máa gbẹ̀mí ẹ already. Ọ̀rọ̀ ẹnu iná láì máa fi gbẹ̀mí ẹ, torí ó máa padà jẹ poison. So ti gbọ́, mò ń bọ̀ o. Mo kàn fún ẹ nísinmi ni ẹ, mo ń fún ẹ nísinmi. Jẹ́ ń fún àwọn eléyìí wòtòwòtò. Abẹ́rẹ́ àwọn Sam Larry, Naira Marley, àáfà Habib, àǹtí kọ́fọ́ sábà pé ti ṣe fídíò pé mo ti sọ láàárọ̀ yìí o. Mo ní ẹ ṣe fídíò pé àáfà tó ń ṣe kíní kan. Mo ní tàǹtí kan fọ́ bá wá rí fídíò ibi tá àáfà ti wá ń gégùn, mo ní kí ló máa kọ́kọ́ ṣe ná? Mo ti sọ lórí live láàárọ̀ yìí. Báwo lẹ yẹ fi ìgbà tẹ rí ibi tí àáfà yẹn ti ń gégùn, àǹtí kan fọ́, ẹ jọ nítorí ẹ lọ, báwo lẹ fi? Mo rẹ́rìn, mò ń ké. Sam Larry ó fẹ́ tó bá gbórí nǹkan tó lè fi wọlẹ̀ níbẹ̀ yẹn ni tó ní fi rí wàhálà, ó máa pòórá. Ajé ń gbọ́. Àáfà yẹn ní ẹni tó pa wọn ò ní nísinmi. Àáfà wa ká yín mọ́lé, ó tún gègùn sórí yín. Ẹ̀yin tèmi, bá ń power tap. Àwọn pípù yẹn ti wà bí mo ti ń rí wọn, mo ti ń rí wọn. Ogun, ẹ bá ń power tap, ẹ jọ. Àáfà wa ká yín mọ́lé, ṣé ń gbọ́? Ó tún wá gègùn sórí yín. Ẹ ti bọ́ tàbí àáfà ẹ. Wàláì ọ̀nà bí mo rí fídíò yẹn, àmọ́ nígbà tí kan fọ́ bá rí nǹkan ẹ̀, àwọn ọdẹ àwọn pàwọn ti ṣe mistake o. I swear to God, wàláì mo ti sọ láàárọ̀ yìí, láàárọ̀ yìí náà mo tún ti sọ lórí live mi pé tá àti kan fọ́ bá rí ibi tá àfáà yẹn ti ń gègùn yẹn, ẹ mo ní ẹ wò, mo rẹ́rìn, mo ń yọ mi ojú pé ẹ Pé Mohbad lágbára tó yìí, àáfàá wa ká imọ́ nínú àwẹ̀, ó tún wá ṣe kí ni, èpè àdúrà, ó tún jà lé yín lórí. Wọ́n ní ẹ̀ṣà míì, ó tún sọ wọ́n jí. Àáfàá yẹn gèrò, ó tún sọ wọ́n jí. Ẹ̀yin tèmi, ẹ power tap, ẹ jọ. Ọmọ mi kan, wọn lè ṣe kọ́kọ́ fáwa. Wọn ò bí ìyá wọn da, ìyá wọn, wọn ò bí kú. Àbí tó bá tó rí òótọ́ la wà nìkan lọ́ lè gbọ́wọ́ burúkú lórí mi tó máa jẹ lọ ajé ṣẹ́ǹbà. Àfi tó bá jẹ́ kò kí n sórí òótọ́ la wà nìkan lọ́ máa gbọ́wọ́ kan lórí mi tó máa jẹ lọ. No peace for wicked people. Èmi ti sọ, kò sí sinmi fún ọ̀dájú èèyàn. Ajé, kò sí sinmi fún ọ̀dájú èèyàn. Everybody, power tap, ẹ jọ̀ọ́. Everybody, wọ́n ti ń flag àwọn lórí burúkú. Everybody, power tap, everybody. If you are new here, please follow. Ẹ ìwọ lórí burúkú ọba yìí, ọmọ yìí ti kúrò nílé ẹ̀, ó ti wá bá ẹ. Tá ò bá pariwo ẹ síta, káwọn ọmọ Nàìjíríà kan pariwo ẹ síta, káwọn lọ́ba lọ́ba ká bá wọn pò ó, kọ́ pè ẹ́, kí ló mọ̀ wá debunk nǹkan tó fi ń ta. Ìgbà tó ní Sam Larry ẹbí ẹ, ó sáré bọ́ta, ó sáré wá debunk ẹ̀ dànù pé àmọ́ dẹ̀fi kí ni ń pariwo ẹ látọjú ẹ wò sàn kankan. Kò fẹ́ tó bá ti sọ fẹ́ ṣàṣegbé, ogun máa pa ẹ sọ́ba ẹ tọ́ sí. How dare you? Ò ní soríire. Ìwọ yárò, ẹ̀yin apààyàn, apanilẹ́kúnjayé. Tó bá jẹ́ pé ń pa gbogbo èèyàn lórí burúkú ẹ, Saheed, o máa rí ìjọba lé Lẹ́kí, so máa rí ìjọba lé lórí Lẹ́kí, atókù má kó amọ̀nà ọ̀run má lọ ẹ. So máa rí ìjọba lé lórí Lẹ́kí, Saheed Adémọ́lá Ẹlẹ́gùṣì ẹ, ò ní ṣe rere. Àwa máa gbára wálẹ̀ lọ́wọ́ yín. A máa jẹ́ kẹ́ mọ̀ pé gbogbo olówó kọ́ lẹni àpọ́nlé, gbogbo tálíkà kọ́ lábùkù ń kàn. Ẹ máa jẹ wòtòwòtò, orí ẹ ó ti burú. DNA is a must, a gbọ́dọ̀ ṣe é. Ojoojúmọ́ lọmọ ń jọ bàbá. Saheed, ojoojúmọ́ lọmọ ń jọ bàbá. Ajé àfọ̀rọ̀lọ̀kà, ìka èèyàn ni ẹ́. Ọmọ ìgbéra wa bá ẹ, ò sọ fún pé ah, ajá tó wọlé tẹ kò easy fún un, bóyá wọlé tọ̀ mi ò dáa o. Ṣòro ọmọ ìyàwó ẹ yẹn pé bóyá wá bá mi fúnra ẹ̀, nǹkan tí mo fẹ́ kọ́ ṣe fún ẹ tẹ́lẹ̀ bọ́ ó máa tán o. Ó ṣe pé àsọkùnrin kan pé nǹkan ẹ̀ tó bá dẹ̀ lè fi ṣe secret, kó fi maintain life ara ẹ̀, kí nǹkan lè yàtọ̀ fún ẹ, kó má lè rí ìnira mọ́, kó kúkú gbé débẹ̀. Àmọ́ ó possible kọ́ba ẹ má fẹ́ pa torí property ẹ̀ náà tó wà lọ́wọ́ àwọn ẹbí Wùnmí náà, ẹ lè wo pé kẹfì yẹn pa. Ẹ ọba yẹn náà ó lè jẹ́ ilẹ̀kùn sínú wàhálà yìí. Àbà ó jẹ́ ilẹ̀kùn sí, kò ń jẹ́ ilẹ̀kùn sí, orúkọ ẹ̀ ti wà nù petition. Nǹkan tó deserve òun là ń ṣe fún ẹ. Mohbad ń tọ́ ọmọlẹ́ sójú yín sìn, ẹ̀yin fẹ́ pa òkùnkùn, ẹ fẹ́ fi òkùnkùn pọ̀. Ṣé òkùnkùn ń bo ìmọ́lẹ̀? Òkùnkùn ń bo ìmọ́lẹ̀ lójú yín. Ìmọ́lẹ̀ kan ló máa ń borí òkùnkùn. Ẹ̀yin ò rí kẹ́kẹ́ tó pa èèyàn máa sọ wípé òun ọba ìmọ̀lẹ̀, orí yín ti dàrú, ẹ ti ya wèrè. Èèyàn ń pẹ́ra ẹ lọ́ba ìmọ̀lẹ̀, ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ ẹ̀ ní soríire. Ijó ò ní bíjó fún yín. Everybody, ẹ power tap, ẹ jọ. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ẹja kan, ẹja kan péré mo fẹ́ fi ṣe bẹ̀. Ẹ́ olórí burúkú òun lélẹ̀ tó pọ̀ jù ní gbogbo wọn pátápátá. Tó bá dé pé nǹkan tó wá sẹ́mi lọ́kàn ni tèmi fẹ́ kọjá ká ṣe ni bí mo wà, kọjá ká pé ká gbé kí ló ń porúkọ ẹ̀, ká gbé lọ́ọ̀yà kan dìde, ká competition ọ̀dọ́ ní ọ̀fìfẹ́ àkọ́pá, ká competition ọ̀dọ̀ Aláké, ká competition sọ́dọ̀ àwọn ọba ilẹ̀ Yíbò, ká competition sọ́dọ̀ àwọn ọba ilẹ̀ Haúsá. Ẹ bá wa pọ̀ báyìí, ọba Lẹ́kì wọn, wọ́n ní wèrè arọ, wọ́n ti ń dé. Wọ́n ti ń dé.
Ẹ̀yin tèmi, mo sọ fún yín pé wọ́n wà ń bí. Ẹ bá máa double tap. Owó lèèyàn máa fi ṣe é. Ẹ bóyá wà sí mo ti lò lórí live yìí. Ṣé ti ẹ̀rí money gan? Àwọn tó ń ṣó love cap lọ́ra ń bó fún mi. Ẹ̀rí money gan. Tó bá jẹ́ àwọn tó ti wọ ẹṣẹ́ wá bá wọn àárẹ̀. Ẹ máa rí bá máa add card wọn tó máa fi máa bó nǹkan tó yẹ kọ́ bó. Ojú yẹn á là when it is time. Ẹ mú kí ni yẹn wá? When it is time, ojú yẹn á là. Come. Yẹn mú nù. Oúnjẹ dà lọ bóúnjẹ wà. Ẹni tó máa kọ petition. Ẹni tó máa kọ petition, tí lọ́ọ̀yà máa bá kọ petition, á lówó lọ́wọ́. Ẹ̀hẹ́n. Èmi ò kẹ̀ lówó lọ́wọ́. So nǹkan tó wà ń bẹ̀ nìyẹn. If to say I got money ni, màá pe lọ́ọ̀yà kan, lọ́ọ̀yà ẹ̀yọ̀ kan pé òun ló máa ṣiṣẹ́. Wọ́n sọ̀fọ̀ ẹ̀ sílẹ̀ Yíbò. Àwọn ọba tó bá lórúkọ ní o, òun la máa wá nílẹ̀ Yíbò. Wọ́n á serve ẹ̀ petition, wọ́n á serve wọn petition, petition. Àwọn ọba gidi ajé Ọọ̀ni of Ifẹ̀, wọ́n á serve ẹ̀. Ilẹ̀ Haúsá, wọ́n á bá wa serve ẹ̀. Àwọn Aláké, wọ́n á bá wa serve ẹ̀. Àwọn olórí ọba each state, each state, olórí ọba, ẹ mọ̀ pé gbogbo ọba state ló máa ń ní sísọ, gbogbo wọn ló máa jẹ petition kankan. Yes, ẹ bá wa pe ọba yìí kó wá sọ nǹkan tó mọ̀ nípa ikú ọmọ yìí fún wa. Hábà, ṣé ó fún wa ni? Ah.
See, I have achi, I have ogbono, I have egusi.
Ẹ̀yin tèmi, àwọn TikTok ya wèrè, wọ́n ní kí lọ verify, wọ́n ní kí lọ verify. Máa padà wá, máa tún live yẹn wọ̀ ni o. Wàhálà olórí burúkú ni wọ́n. Mo dẹ̀ ti ya ID card mi, mo ti ya gbogbo ẹ̀ fún wọn. Tí fídíò yẹn tí bá ti ń ṣe live, tó bá ti ń trend báyìí, wọ́n máa já dànù.